Ẹ ǹlẹ́ o, èmi ọ̀rọ̀ àgbà náà ni. Kí lọ̀rọ̀ àgbà tí mo tún mú wá lónìí o? Ta ni mo mọ́rọ̀ àgbà wá fún? Ọmọ Lálọ́mí ni. Ta ló ń jẹ́ ọmọ Lálọ́mí? Àbíbù ni. Ta ní jẹ́ Àbíbù? Portable Sàásù. Kí ni mo mú wá fún Sàásù? Ẹ bá mi sọ fún. Ẹni mo ní bó ni ò bá gbé mọ́, kó lọ máa jó tà. Bí ó bá sì lè jó tà, kó lọ máa gbàgbà wá márúwá tí ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nítorí èmi ò rórin tí ń kọ mọ́ o. Zàzú tó sì kọ yìí kẹ̀dẹ̀rẹ́, December yìí ló pọ́dún kan. Ó mà ṣe o, Èdùmàrè. Ògo ọdún kan má fi ta mí lọ́rẹ o. Ògo oṣù 6 mi ò fẹ́ wo Elédùmarè. Ẹ bá mi sọ fún ẹni mo ní kó padà sí gáràjì. Zàzú tó kọ, àwọn kan ti kọ́ síwájú. Elédùmarè ní orí tirẹ̀ ni yóò ti là ní. Zàzú Òkòtùwá ọ̀yànwó ètò ìlú àwọn oṣù níbi tí wọ́n ti máa ń bó káàdì. O kò máa pàdé kọ́lú. Oṣù tó ń gbọ́ràn ló pè ní kọ́lú. Kí ló ń pè ní oṣù? Ṣé ìlú ni? Ṣé owó ni? Ṣé èèyàn ni? Ọ̀rọ̀ àmọ̀ràn tí mo mú wá fún Portable Zàzú lónìí nù. Ṣẹ̀kọ́ tó ṣẹ̀rí ẹ̀. Má bínú o, ṣẹ̀kọ́ tó ṣẹ̀rí ẹ ló pa mí lẹ́rìn. Orí mi náà o,